Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to click on that subscribe button and also my comment in the comment section. Thank you guys for any of your adverts, your support, your discussion, or whatsoever. My contact is going to be in the description box and also on the screen in the comment section area. Thank you once again, guys. Let's get into today's baby. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product or with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní gojoojúmọ́ kọ́ ẹ wo irun náà.
Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irú àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Now, this is a very big congratulations to the royal house of Bami Onerisha for the birth, the beautiful birth of our royal prince from our lovely Black is Beautiful Olori Afolashade Ashley. Bẹ́ẹ̀ ni, aya Onírìṣà fúnra ẹ̀ fúnra ẹ̀, Odù aya Ọ̀rúnmìlà. Bẹ́ẹ̀ ni. Congratulations to us on the birth of our prince. It's a good news and we are all very happy. Ṣe rí wípé ẹni tó bá sọ pé kò sírú òun, irú ẹ̀ yapa, irú Ọlọ́run nìkan ni kò sí. Bó o bá rò pé o jẹ́ nǹkan kan, like I normally tell people these days pé karma does not actually take time like before. These days, in this 21st century, karma works the way social media works now. I think karma has an internet connection now, so it works literally, it connects real fast and work and serves real fast. Bẹ́ẹ̀ni, if you notice very well how karma operates these days. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe o. Bẹ́ẹ̀ni, ọmọ ń ṣe kíni, à ń bímọ lọ́mọ ni. À ń bímọ lọ́mọ. Gbogbo àwọn olórí tó kù náà, lágbára Elédùmarè, gbogbo wọn náà máa fi ní ṣe oyún, wọ́n á fẹ̀yìn gbọmọkàn ní palace bàá mi. Bẹ́ẹ̀ ni, ní palace bàá, gbogbo wọn máa bímọ fún Ọọ̀ni Adéyẹyè. Bẹ́ẹ̀ ni, bàá mi àfọwọ́ ìbejì la bí o àti bẹ́ẹ̀ mi o, a máa máa bímọ. Èyí tó máa bí bẹ̀tà máa bí bẹ̀tà, Adéyẹyè máa fọwọ́ ẹ̀ gbé bẹ̀tà jó ní palace. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Inú wa dùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà fún prince wa o. Let us take just one minute to say a very beautiful prayer to our Olórí Afọláṣadé Ashley. Bẹ́ẹ̀ ni, Odù Ayọ̀ Ọ̀rúnmìlà fúnra ẹ̀. Olúwa ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o. A lot of things lọ, Ọlọ́run ṣe. Bí n tiẹ̀ mọ gbogbo ẹ̀, mo ṣá mo mọ bí like two miscarriage tí olórí tí wọ́n ní kélé tó tẹ́lẹ̀ tó wá lágbára Elédùmarè. Anyway, bí mo ṣe máa sọ̀rọ̀ lẹ́yìn ẹnu. Anyway, now, a lot of you guys have been calling me, tagging me to all sort of stuff. Although mo ti fẹ́ sọ̀rọ̀ látànà, but then I have so many things that are taking my time. I've not really had time and my phone had an issue. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Arẹwà, fóònù mi ti bàjẹ́, mi ò rí fóònù ṣiṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o. So nǹkan tó jẹ́ kí n máa tẹ̀ wá online nìyẹn. Anyway, now, mo kàn ní kí n sáré yá fóònù èèyàn kan láti fi sáré ṣe podcast yìí. Now, with a lot of calls, bóyá calls tó dẹ̀ tiẹ̀ pè mí gan, òun lẹ blow fóònù mi, kò tiẹ̀ yé mi. A lot of calls and a lot of tagging, wọ́n tag mi bẹ́ẹ̀ ni màá fẹ́ kú lórí Instagram àti lórí Facebook. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ concerning the write-up of Olórí Afolashade Ashley? Concerning the write-up or concerning a word that Olori Ashley used, celebrating the birth of her son, of her prince, where she called or she made mention of the word crown prince, calling the newborn prince a crown prince. Now, a lot of people started calling me for that, started tagging me. People were like, "Ah, ah, èwo ni crown prince?
Ṣé gbogbo àwọn ọmọ tó bàbá ti kọ́kọ́ wá bí nǹkan ṣáwọn yẹn ò kì í ṣe crown prince ni? Ó ṣe máa pọ̀ ọmọ tiẹ̀ ní crown prince, ìgbà kan àwo kan? At least, ṣebí kábíyèsí ṣàbí ìbejì of recent, ṣèbọ́kùnrin wà nù ẹ̀, ṣé yẹn ò kì í ṣe crown prince ni? Ó ṣe wá jẹ́ pé olórí àṣìṣe wá ń sọ pé crown prince, crown prince, that ah, kí ló mean? Kíní kan kíní kan. Ẹ tẹ bá notice wípé ẹ jẹ́ kí n là fún yín o. Mo sọ fáwọn èèyàn tó pè mí pé it's gonna be wasting of time explaining to one, two, bó ṣe ń pè mí. Don't worry, I will make a video to explain this, and let me explain it in a straightforward way so that you guys will understand it. Like I said, like I normally say that how ìjẹ ọba, bá a ṣe ń fi ọba jẹ, bí Ọ̀ọ̀ni ṣe ń jẹ nílé Ifẹ̀, ó yàtọ̀ sí Ìbàdàn, ó yàtọ̀ sí Ọ̀yọ́, ó yàtọ̀ sẹ́kìtì, ó yàtọ̀ sógbó, and so on and so forth. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn káàró òjíire, gbogbo ìlú kọ́ ló ń jọba nìkan náà. Ìjọba ìlú máa ń vary sí ìlú nílẹ̀ káàró òjíire wa. Gbogbo wa la ṣàmọ̀ yìí, a ṣàmọ̀ bó ṣe ń jẹ ọba ní Ìbàdàn, àmọ́ bó ṣe ń jọba lọ́yọ̀ọ́. Wọn ò fífá mọ́ba lọ́yọ̀ọ́, wọn ò fífá mọ́ba lọ́yọ̀ọ́ rí gan for that matter, láti ìpìlẹ̀ ni. Ní normally, gbogbo àwọn ọba aládé 16 nílẹ̀ káàró òjíire wa, tẹ́ bá mọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi fìyẹn sọ́wọ́. Ọ̀dọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn, but ẹ kàn bá mi mú yẹn sọ́wọ́ òsì yín. Gbogbo àwọn ọba aládé 16, èyí tó ní ìyá adé ni mò ń sọ ọ́, tí gbogbo 16 dẹ̀ jẹ́ àwọn ìpínlẹ̀ ìyá adé 16, wọn ò kí ń gbogbo ìlú yẹn, wọn ò kí ń ṣe kí ni, àwọn ọba 16 ìpínlẹ̀ yẹn, wọn ò kí ń fi ọba mú, wọn ò kí ń fi ifá mú ọba rárá àti rárá. Ìjẹ́ ọba is father to son, bàbá sí ọmọ ni ní gbogbo wọn. Àwọn tó ń jọba ní, for instance, ní Ọ̀yọ́, tẹ́ bá trace it down àti orí Àjùwọ̀n, èyí tẹ́ ń pè lájàká, àtorí Àjùwọ̀n ní gbogbo wọn ti bẹ̀rẹ̀, torí Tẹ́là aka Ṣàngó kò bímọ. Ìgbà tí ó lọ tán, wọ́n tún fi Àjùwọ̀n sí. Ìgbà tájùwọ̀n kú, ọmọ Àjùwọ̀n ló jẹ́. Ìgbà tí yẹn kú, ọmọ yẹn ló jẹ́. Ìgbà tí yẹn kú, ọmọ yẹn ló jẹ́. Down, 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 down to the ibi tá a bá wà lẹ́ni lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí. Bàbá sí ọmọ ní oyè ìjẹ́ ọba, kì í ṣe ifá rárá. Oyè bàbá sọmọ ni ní ìpìlẹ̀, excluding Ilé Ifẹ̀. Ṣé mọ̀ wípé Ilé Ifẹ̀ ò sí nínú ọba 16? Ilé Ifẹ̀ ni Ọọ̀ni ló ṣe kí ni, òun ló fún ọba 16 ládé. So Ọọ̀ni is on the higher side. Ọọ̀ni kọ́ ló ń dictate bí gbogbo wọn ṣe máa fi ọba jẹ nílùú tán lọ tẹ̀ rárá o, kò kàn Ọọ̀ni o. Ìjẹ́ ọba nílé Ifẹ̀, ó wà very unique. That aside, nílé Ifẹ̀, jẹ́ kí n sọ wípé lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ká sọ wípé we have four ruling houses active, four active ruling houses in Ilé-Ifẹ̀, even though prior to the coming on throne of the late Ọọ̀ni Síjúwadé Aláyélúwà, there was a little rancor, wanting some families in Ile-Ife wanting to add, create to add another ruling houses to make it five, but that had not taken effect to this very moment tí mo fi ń sọ̀rọ̀ yìí. So I did not want to say that anyway. Àwa tá a bá jọmọ Ilé-Ifẹ̀ nìkan ni a mọ̀ yẹn. So ìdí tí mo ṣe fẹ́ kà yẹn, tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí yẹn náà ni because non people tí wọ́n bá mọ̀, tí people ò bá mọ̀, ó máa yà wọ́n lẹ́nu. Òun mo ṣe sọ wípé actively four ruling houses la ní ní Ilé Ifẹ̀. Mo ti ṣàlàyé ẹ̀ rí wípé tẹ bá rò pé bóyá politics, ìjọba ẹ, àwọn ìjọba ló ń fi ọba sórí oyè, kò ń ṣe Ilé Ifẹ̀ o. Politics ò lè ṣe kíni, kò lè influence bí wọ́n ṣe ń jẹ ọba nílé Ifẹ̀. Kò lè, kódà kò lè influence ẹ̀ nìbàdàn lẹ́ǹlẹ́ǹ bíi ká má wàá sọ pé Ilé Ifẹ̀, kò lè influence ẹ̀ láyé. Ní Ilé Ifẹ̀, bó ṣe jẹ́ pé four ruling houses la ní, in each ruling houses there is a lot of families. For instance, in one ruling houses, ká sọ pé bóyá Gẹ̀ẹ́sì ruling houses, for instance, nínú Gẹ̀ẹ́sì ruling houses, mind you, the Ọọ̀ni Ọdẹ́yẹyẹ on throne is from Gẹ̀ẹ́sì Ruling houses. I think the last Ọọ̀ni Síjúwadé is from, ṣé Ògbó ruling houses kọ́ nìyí or àbí Láfogíjò dẹ̀ ni? No, kò ń ṣe Láfogíjò, ó dà pé Ògbóòrú ni. Anyway, ruling houses mẹ́rin tá a ní nílé Ifẹ̀, kábíyèsí tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ yìí is from Gẹ̀ẹ́sì ruling houses, òun ló produce wọn. Okay, now ṣé wá rí, jẹ́ kí n fi Gẹ̀ẹ́sì ruling houses yẹn tí kábíyèsí tó wà lórí ìpèrè wà ní láti bẹ̀ kó ba lè yé eyín ni o. Ṣé wá ṣe rí nínú Gẹ̀ẹ́sì ruling houses yẹn, there's a lot of families tó wà nínú Gẹ̀ẹ́sì ruling houses yẹn. Àwọn afọbajẹ Ilé Ifẹ̀, ó ti ṣe kí ni, ó ti ní bí wọ́n ṣe ń roll ẹ̀. Tí Ògbóòrú bá ṣe tán, Gẹ̀ẹ́sì náà produce ọmọ oyè. Tí Gẹ̀ẹ́sì bá ṣe tán, àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ẹ̀ kí ló ti ń pè, Láfogíjà produce. Tí yẹn bá ṣe gan, Lájọjọ́ Ògùn á produce. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe kí ni, wọ́n ṣe ń rotate ẹ̀. The only thing táwọn afọbajẹ tí wọ́n máa ń ṣe ni wípé, okay o, ruling house yìí, òun ló kàn kó mọ́mọ oyè wá o. Àwọn kọ́ ni wọ́n fẹ́ lọ dáfá, àbáwọn kan ló fẹ́ wọnú ruling house yẹn kán lọ tọ́ka sí family tó máa produce. Rárá o, kò sí nǹkan tó kan àwọn afọbajẹ nínú ìyẹn. Ruling káwọn sọ ruling house tó kàn ní kí ruling house ẹ̀ ṣe kí ni, kán mọ́mọ oyè wá fún àwọn afọbajẹ láti ṣe gbogbo àwọn ètò tí ó yẹ kí wọ́n ṣe inú ruling houses yẹn. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe láàrin ara wọn tó bá ti kàn wọ́n, bí wọ́n ṣe ẹ̀ bí family tó máa ti mọ́mọ́ oyè tó bá ti kan ruling house wọn. Bóyá láàrin ara wọn nínú ruling house Gẹ̀ẹ́sì yẹn, wọ́n lè jẹ́ pé bóyá five or let me say bóyá 10 families òun ló make up Gẹ̀ẹ́sì ruling houses. So tó bá ti kan Gẹ̀ẹ́sì ruling house, bóyá láàrin àwọn 10 families yẹn, bóyá Ifá náà máa ń dà láàrin ara wọn, or káwọn náà ti ní bí wọ́n ṣe ń rotate ẹ̀ láàrin gbogbo 10 families yẹn tó make up Gẹ̀ẹ́sì ruling house yẹn. Ìyẹn dẹ̀ kùn sún àwọn family mẹ́wẹ̀ẹ̀wá tó wà nínú ruling house yẹn lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe láàrin ara wọn. Ruling house míì, bóyá wọ́n máa ń dáfá láàrin ara wọn ni. Àwọn ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, ó ní bí wọ́n ṣe ń tò ó. Àwọn ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, wọ́n ń dáfá, wọ́n ń tò ó. Tó bá ti kan ruling house wọn, èyí tó bá ní family jẹ́ pé ọmọ yẹn young jù, òun ló máa fi sórí, ló máa mú jáde kó wá wà lórí oyè. Ìyẹn ò kan gbogbo ará ìlú tàbí àwọn afọbajẹ. Láàrin ruling house yẹn tó jẹ́ pé 10 families ló make it up yẹn, láàrin ara wọn náà mo bá ṣe ń ṣe nǹkan wọn láàrin ara wọn. Ìyẹn ò dé ṣe kí ni, ìyẹn ò kan, because gbogbo tó bá ti kan ruling houses kan, gbogbo families tó make up ruling house yẹn, all of them are potential kings. They can be the king. Ìfẹ́ bó o bá da fá gan pé èwo ni ká mú, kò sẹ́yìn tó bá da fá lé lórí tí Ifá ò ní mú, because gbogbo wọn ni wọ́n wá entitled sí. They have blue blood. Gbogbo àwọn ọkùnrin ibẹ̀, they are all princes that they can become a crown prince at any time, anytime. Ìyẹn tó bá kàn wọ́n o. Tẹ́ bá rí pé nínú Gẹ̀ẹ́sì ruling houses yẹn tí kábíyèsí Adéyẹyè wá, his surname is Ògúnwùsì, not Gẹ̀ẹ́sì. Tẹ́ bá notice, he is not the son of the late king. While Ọọ̀ni Síjúwadé is also not the son of Ọọ̀ni Adérẹ̀mí Adésọjí. So oyè Ilé Ifẹ̀ kì í ṣe bàbá sí ọmọ rárá o, kò ń ṣe oyè bàbá sọ́mọ. Mo ti try láti ṣàlàyé ọ̀rọ̀ yìí nígbà tí the ex olórí Naomi tó tí wọ́n ń pariwo lọ́jọ́ kìíní àná táwọn followers ẹ̀. Mo ti sọ point after point. Ó dàbẹ́ ni pé bóyá wọ́n rò wípé oyè bàbá sọmọ, kò ń ṣe oyè bàbá sọmọ o. Tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, ìwọ náà jókòó kó o rorí ẹ̀. Ọọ̀ni Adéyẹyè tó wà lórí àpèrè, Ọọ̀ni tó gbèsè kóhun tó wá, kò máa ń sọmọ ẹ, kò máa family ẹ̀, kò ń ṣẹ̀jẹ̀ ẹ̀. Tó bá yẹ pé bàbá sọmọ ni, Prince Tókunbọ̀ Síjúwadé, ọmọ kábíyèsí àná, òun ló yẹ kó wà lórí àpèrè, kò ń ṣe Adéyẹyè. Adéyẹyè kì í ṣe ọmọ the last Ọọ̀ni before him. Wọn ò tọ́ Adéyẹyè ní palace. Bàbá tó bí Ọọ̀ni Adéyẹyè kò ṣe kí ni, kò máa jẹ́ ọba, yet he is a prince. Remember I told you that all families in the ruling house are potential kings. Gbogbo wọn ni, all of them, they have blue blood. Gbogbo àwọn ọkùnrin tó bá wà níbẹ̀, so ó kò ń gbogbo wọn.
Gbogbo wọn dẹ̀kẹ̀rẹ̀, they are all princes that can become a crown prince at any time tó bá ti kan ruling house wọn. So bọ́n mú gbogbo orúkọ àwọn ọkùnrin tó wà ń bẹ̀ kán lọ́ọ́ dáfá, gbogbo wọn ní fá máa mú, because gbogbo wọn ni wọ́n lè jọba. Ẹ̀yin lẹ mọ ruling house ló máa mọ irú family tuntun ti fẹ́ mọ́ ọmọ oyè bọ́ta kan lọ ṣọ kékeré kan lọ fàlẹ́ àwọn afọbajẹ lọ́wọ́ ní palace, káwọn yẹn lè ṣe gbogbo àwọn ètò tó yẹ kí wọ́n ṣe. So tẹ́bá on this Ọọ̀ni on throne, his father, kò ń ṣe pé bàbá wọn ló wà lórí àpèrè ló gbéṣẹ́ tóun fi jẹ rárá o. Inú palace kọ́ ni bàbá ẹ̀, torí bàbá ẹ̀ ò jọba, ìyá ò jẹ́ jọba, ṣùgbọ́n ìdílé tó máa ti ń jọba ni bàbá wọn ti wá. His father is opportune to be from Ogunwusi, that Ogunwusi is or is Ogunwusi is part of his Ogunwusi is from Geesi ruling house. Ìdí tó bá ṣe lè kàn wọ́n nìyẹn. Kì í ṣe gbogbo agboolé, gbogbo akọni tó wà nílé Ifẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n wà nínú gbogbo ruling houses yìí o. Rárá o, no. Ruling house mẹ́rin la ní, ọ̀n tó léra wọn ni. Nínú each ruling house, plenty families are there. When it rotates to a particular ruling house, those in the ruling house, we know, in between themselves, there might be up to five families, there might be up to 10 families in a ruling house. Probably within themselves, when it is that their ruling house turn, within all the families that make up that ruling house, probably they use Ifa to select or to pick any of the families to produce someone, or they have their own way that they rotate things. That is not the problem, or that does not concern the Afobajes or the entire indigenes of Ile-Ife. Gbogbo ọmọ rárá o. Ní in ruling house ni àwọn families ni àwọn ọmọ bọ́ ṣe máa ṣe láàrin ara wọn. Ìyẹn ò kan gbogbo àwa tá a kùn níta, kò kan àwọn tó fẹ́ ṣe kíni, tó fẹ́ ṣe orò, tó fẹ́ ṣe gbogbo ètò tó yẹ kán ṣe fún kábíyèsí, kò kàn wọ́n, kò kan anybody. Ìdí tí mo sọ pé if politics ò lè influence, kò possible kó jẹ́ pé Géèsì ruling house ló kàn kẹ́ wá sọ wípé rárá o, kí politics wá ní òkè o, ẹ lọ mú láti Láfọ̀gíjò. Kò possible nílé Ifẹ̀ o. Chances of such happening and being successful is very slim in Ile-Ife. Now, I hope you understand that. Now, back to this ọ̀rọ̀ the Olori Afolashade, calling a prince, the newborn baby boy, a crown prince. Now, it's not that all the other children that Kabiyesi bore are not crown prince. Of course, they are all crown prince. Kódà, all the children that his sisters or his brother, that is Kabiyesi's sisters and Kabiyesi's brothers, all the children that they have too, the boys in there, they are all what? They are all also princes. That all of them too, if it gets to that family and they want to produce, all of them can be chosen too. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? So now, nǹkan tó wá make tó fẹ́ gbogbo àwọn ọmọ tí kábíyèsí bí bẹ́ẹ̀ ni gbogbo wọn ni princes. All of them are princes. Normally, kò sí nǹkan tó jẹ́ crown prince anyway lórí ọba tó bá wà lórí àpèrè, Ọ̀ọ̀ni tó bá wà lórí àpèrè, because kò kí ń ṣe oyè. It is only if it is oyè baba sọmọ ni ó máa rí ọba máa sọ pé máa choose crown prince. And mind you, crown prince, àwọn ìlú tó yẹ pé wọ́n fún lo oyè baba sọmọ, tó yẹ pé ọba yẹn tó bá ti gorí àpèrè ló máa name. Kódà ọba ẹ̀mí ìlú èmi wà tó yẹ pé wọ́n sì ń lo system baba sọmọ yẹn láti fi jọba, ó wà òkè. Àti orí Aláàfin Òjìgí kọ́ ni oyè baba sọmọ ti ṣe kíni ló ti break following the issue that happened between Bashorun Yamba and the crown prince of Aláàfin Òjìgí. That's another story. Anyway, ìlú tó bá ti sọ pé crown prince bí a bàbá sọmọ ní ìjọba yẹn, mind you, àwọn ọba ẹ̀mí tàbí àwọn ìlú èmi gan tó ń ṣe kí ọba yẹn tó gorí àpèrè, kí Ọ̀ọ̀ni tó gorí àpèrè, wọ́n ti bímọ dáadáa náà. Yes, kids before he was enthroned to be the Ọ̀ọ̀ni. So àwọn ọba àwọn ìlú èmi bẹ́ẹ̀ yẹn sọ pé àwọn ọba èmi nígbà míì.
Ẹni tó fẹ́ jọba yẹn, ó lè ti bí ọmọ púpọ̀, kó ti bọ́kùnrin, kó ti bóbìnrin, kó tó gorí àpèrè. Kó wá jẹ́ pé ìgbà tó gorí àpèrè tán, kó wá jẹ́ pé bóyá àkọ́bí ẹ̀ lọ́kùnrin lórí àpèrè yẹn, òun ló máa fi jẹ crown prince. Ẹ gbọ́ mi yé o. Ṣé àwọn kan mo sọ pé ó ti bí ọmọ, ó ti bí lọ́kùnrin, ó ti bí lóbìnrin kó tó jọba. Gbogbo àwọn ọmọ tó bí lọ́kùnrin lóbìnrin kó tó jọba yẹn náà, kò mú crown prince nínú àwọn yẹn. Èyí ọkùnrin àkọ́kọ́ tó kọ́kọ́ bí lórí àpèrè, òun ló mú tó fi ṣe crown prince. That is, I mean, nǹkan tó ń try láti fàyọ nìyẹn ni wípé what I'm trying to bring out from there, I'm just digressing though. This does not concern Ile-Ife or what the main Gbeborun ṣá o. I'm just digressing. I'm just trying to let you people know, àwọn ẹlòmíì tí wọ́n ní ìmọ̀ nípa ìmọ̀ control láti sọ nìyẹn. So that shows to you that that might not be tradition 100%. It might not, it might just be the king. Nǹkan tó ń ọba yẹn, ọba ló máa choose pé eléyìí ni crown prince mi. Àwọn ètò tí kọ́kọ́ bí yẹn, ó lè má mú crown prince níbẹ̀. Kódà ó lè má jákòó bí ẹ̀rọ ọkùnrin gan ló máa mú fún ṣe crown prince. Ó lè jẹ́ ọkùnrin tó bí last, òun ló máa fi ṣe crown prince. You never can tell. Ọba ẹ̀mí òun tètè pick crown prince nítorí wípé ìdí ni wípé àwọn ọba ní Ọ̀yọ́, cases yẹn ṣẹlẹ̀ dáadáa lọ́yọ̀ọ́, ní ìtàn Ọ̀yọ́, tó jẹ́ wípé àwọn ọmọ yẹn tó bá ti mú crown prince, ìjẹ ayé ìjẹkújẹ wọn, òun náà ló kọ̀ sí ẹ̀ tí mo sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ láàárín àrẹ̀mọ. Àrẹ̀mọ is crown prince. Akẹ̀yọ́ la máa ń pe àwọn àrẹ̀mọ, àwọn crown prince ní Ọ̀yọ́, àwọn ọmọ ọkùnrin lọ́yọ̀ọ́, akẹ̀yọ́. Ní Ifẹ̀, sòókò la máa ń pe àwọn ọmọ ọba lọ́kùnrin ní Ilé Ifẹ̀. Ní Ọ̀yọ́, akẹ̀yọ́ la máa ń pe àwọn crown princes, àwọn tó bá ti jẹ́ ọmọ ọba lọ́kùnrin lọ́yọ̀ọ́, akẹ̀yọ́ la máa ń pè wọ́n. Àtọba tó wà lórí àpèrè, àtọba tí ò sí lórí àpèrè, tó bá jẹ́ pé ọba tó jẹ òun ló bí ẹ, akẹ̀yọ́ ni ẹ́. Tó bá jẹ́ pé ọba ọ̀ no ìdílé ọba náà ti bí ẹ, sòókò. That is how it is. We all know that one. Tó bá jẹ́ pé ilé ọlá lọ́n ti bí ẹ, tó jẹ́ pé ní Ọ̀yọ́, akẹ̀yọ́, crown prince, ìjẹkújẹ ayé wọn ti máa ń pọ̀ because wọ́n ti mọ̀ kí tí bàbá wọn bá kú, àwọn ló kàn. Wọ́n ti máa ayé ìjẹkújẹ máa ń pọ̀ fún wọn, tó jẹ́ wípé a ti rí ìtàn ti sọ fún wa, ìtàn wà tẹ́ pé akẹ̀yọ́ tó ṣe kíni, tó fún bàbá ẹ̀ ní poison jẹ, tó pa bàbá ẹ̀, tíra tòun á tètè ṣe kíni, á tètè gorí àpèrè. Èmi bàbá ẹ̀ ti ń pẹ́jù lórí àpèrè, ó ṣe kíni, owó náà tó fi pa bàbá ẹ̀ kó ń balẹ̀ bọ́ sí àpèrè. Things like that happen dáadáa. Ó ṣẹlẹ̀ dáadáa lọ́yọ̀ọ́ àtàwọn ìlú èmi tí wọ́n ti ń lo bàbá sọ́mọ. Ó ṣẹlẹ̀ dáadáa. So ìdí tó yẹ pé àwọn ọba ẹ̀mí tí wọ́n bá ti wá jẹ yẹn, wọ́n ń tètè note, wọ́n ń tètè pick crown prince wọn. Wọn kì í tètè ṣe kí ni, wọn ò ń tètè pick crown prince wọn. Kódà èmi ó dìgbà tó bá darúgbó dáadáa, èmi lè ti pick ẹ̀ kó má sọ síta, kó jẹ́ wípé olórí àwọn ògbóni tàbí bàbá nífà abẹ ó ti máa confide nínú yẹn pẹ̀lú ẹ̀rí, in case tó bá kú at any time, tí yẹn bá bọ́ ta pé kábíyèsí tó kú o, wọ́n ti sọ báyìí fún mi o, ẹ̀rí ẹ̀dà tó pẹ̀lú ẹ̀rí ní. Àwọn ọba ẹ̀mí ń ṣe bẹ́ẹ̀, àwọn ọba ẹ̀mí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, tó yẹ pé wọn kì í tètè name crown prince wọn nítorí àwọn incident tó yẹ pé ó ti ṣẹlẹ̀ tá a ti rí àwọn crown prince tí wọ́n pa bàbá torí pé káwọn bá lè tètè gbé dé orí àpèrè. Ó wà dáadáa, not only in Ọ̀yọ́, in some other state, I mean towns as well. Ìtàn kan mo fẹ́ wá sọ lénìí, o lè sọ pé mò ń parọ́ o, kí n wá gbẹ̀rí ẹ̀ wá o. Ìwọ tó bá ń gbọ́ mi for the first time ló lè máa feel pé bóyá ló lè má mọ̀ mí. I'm sure my own people literally know that I'm a research historian, so mi ò kàn ní máa sọ nǹkan tí mi ì bá mọ̀ dáadáa. Now back to Olórí Ashley. Now, ṣé wàá rí gbogbo ọmọ tí bàbá fẹ́ bí, èyí tán ti bí o, èyí tí bàbá sì máa bí o lágbára Elédùmarè o. Bẹ́ẹ̀ ni, kò sí èyí tí ò jẹ́ crown prince tí ò ń ṣe ọmọ ọba nínú gbogbo wọn, lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo àwọn ọmọ tí bàbá ti bí, gbogbo àwọn ọkùnrin náà ti bí before this one, kò sí, kò ń ṣe pé eléyìí, kò ń ṣe pé bóyá àwọn tó kù yẹn wọn ò ń ṣe crown prince àbí wọn kì í ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ àbí pé bóyá nǹkan kan yàtọ̀ rárá o, not specifically.
Ṣùgbọ́n there is a slight difference, a little slight different tó wà ní ti ṣé gbogbo ọmọ tí bàbá bí tó jọkùnrin, all of them, all of them, tó bá fortunately wípé kò sí èyí tí ò lè jẹ ọba nínú gbogbo wọn, ṣùgbọ́n kò ń ṣe pé tí bàbá bá lọ wọ́n fẹ́ mú wọn sórí àpèrè, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. There's nothing like that. Ó possible jẹ́ pé tó bá roll wá sí Gẹ̀ẹ́sì ruling house, tó bá unfortunately jẹ́ pé bóyá family Ògúnwùsì náà ti máa mú ní Gẹ̀ẹ́sì ruling house yẹn, any of those children tí bàbá bí can be chosen, which the chances of that even happening is very slim. Or so ṣé the one that Olori Ashley, and not even Olori Ashley gan, even if Olori Adérónkẹ́ táwọn náà bá finú ṣoyún tán bá bí ọmọ ọkùnrin, ọmọ tiwọn náà, àwọn náà lè pe ọmọ tí àwọn náà ní crown prince. Ìyàtọ̀ tó máa wà láàárín tí Olórí Ashley àti Olórí Adérónkẹ́, because Adérónkẹ́ is also from a ruling house in Ilé-Ifẹ̀, is also from a ruling house tí wọ́n ti jẹ́ Ọ̀ọ̀ni. Ruling house wọn yẹn, àwọn ẹbí táwọn ti wá gangan ti jẹ́ Ọ̀ọ̀ni. Ruling house tí Olórí Afọláṣadé Ashley náà ti wá, family tiwọn náà wọ́n ti jẹ́ Ọ̀ọ̀ni. Both of them are from a ruling house in Ile-Ife, the same way Kabiyesi is also from Gẹ̀ẹ́sì ruling house. Now for Ashley, ọmọ tí Ashley bá bí lọ́kùnrin, ọmọ tí Adérónkẹ́ bá bí lọ́kùnrin, you can both of, it's not Kabiyesi that will call them crown prince, so mind you, it is their mothers that will call them crown prince, and there's a reason why. There's a slight difference from the other kids, not in a special way or anything, no, down to Ile-Ife, down to Ile-Ife gangan ni, not to the like the whole world bẹ́ẹ̀ ọ̀hún rárá, kò lórí mẹ́rin, kò lórí márùn-ún dáhùn tó kù lọ, no. Wá sínú agboolé wa nílé Ifẹ̀ ni difference yẹn ti wà fún àwa nílé Ifẹ̀ lórí issue ilé àfọ̀bà, I mean, ruling houses or no ruling houses, it's down to the family now, to families, not to outsiders rárá, not even to Kabiyesi. He cannot call any of them crown prince. No, he cannot. The mothers, they can. Olórí Ashley is from a ruling house of Lafogido. Even Kabiyesi specified it in his write-up when he was announcing the birth of the prince. She is from, not that she is from, not only that she is from a ruling house in Ile-Ife, she is of the lineage of Ọọ̀ni Adagba. Remember, listen, I said Ọọ̀ni Adagba. That is to say, àní ibi tóun ti ṣẹ̀ wá, wọ́n ti jẹ́ Ọọ̀ni nínú family yẹn. Ọọ̀ni tó dẹ̀ jẹ́ nínú family yẹn is Adagba. She's from Ọọ̀ni Adagba royal compound of Lafogido ruling house. Ṣètìlí bẹ́ẹ̀ yẹn? Nínú ruling house Lafogido yẹn, Olórí Ashley is from the royal compound of ẹni tá à ń pè ní Ọọ̀ni Adágbá. Ọọ̀ni wà níwájú orúkọ ẹ̀ nítorí pé ó ti jẹ Ọọ̀ni. Compound àwọn Adágbá nínú Láfogído ruling house, wọ́n ti jẹ Ọọ̀ni níbẹ̀. So she is from a ruling house, an active ruling house tó jẹ́ àwọn sọ pé active ruling house because wọ́n ti jẹ́ Ọọ̀ni ní lineage tóun ti ṣẹ̀ wá. Families pọ̀ nínú Láfogído yẹn, but èyí tóun ti wá wá, Ọlọ́run bá ṣe wípé wọ́n ti jẹ́ Ọọ̀ni nínú ibẹ̀ ni. Ṣé ìgbàgbé o? Meanwhile, Kábíyèsí is also from a royal compound of Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ọọ̀ni Adéyẹyè himself is from the royal house of Ọọ̀ni Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ royal compound of Gẹ̀ẹ́sì ruling house. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ruling house Gẹ̀ẹ́sì, òun ló produce Ọọ̀ni Adéyẹyè ní royal compound. Wọn kò mọ̀ sọ fún mi pé royal compound máa pọ̀ nínú ruling house kan. Nínú Gẹ̀ẹ́sì ruling house yẹn, compound Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, òun ló produce Ògúnwùsì Adéyẹyè tó wá jẹ Ọọ̀ni lénìí. Olórí Afọláṣadé ń tiẹ̀, royal compound Adágbá òun lòun ti ṣẹ̀ wá ní Láfogíjò ruling house. Ibi tóun ti ṣẹ̀ wá ní ruling house Láfogíjò yẹn, royal compound Àdágbá ni, tó jẹ́ wípé wọ́n ti jẹ Ọọ̀ni ní royal compound yẹn. So ìdí tí ọmọ tiẹ̀ tó lè ṣe lè pé ọmọ tiẹ̀ ní crown prince nìyẹn, from her own side where she comes from in Ilé-Ifẹ̀. Kábíyèsí will not be able to call any of his child a crown prince because ìjíjẹ ọba nílé-Ifẹ̀ is not father to son, kì í ṣe bàbá sọ́mọ rárá. Ṣùgbọ́n ọmọ tí Ashley tó bá bí, ọmọ tí Adérónkẹ́ gan tó bá bí, Adérónkẹ́ lè pe ọmọ tiẹ̀ náà ní crown prince because she's from a ruling house in Ilé-Ifẹ̀. I think she's from Lafogido ruling house as well, tó yẹ pé royal compound àwọn náà wọ́n ti jẹ Ọọ̀ni níbẹ̀. So tóun náà bá bímọ, ó lè pe ọmọ tiẹ̀ náà ní crown prince, that is from her own side where she is from in Ilé-Ifẹ̀. So Olórí Ashley calling her child a crown prince is literally specifying from where she comes from. Even Kábíyèsí specified it in his write-up. So that ẹ bá ń gbọ́ tó ń pe ọmọ tí Olórí Ashley bá ń pe ọmọ tiẹ̀ ní crown prince, bàbá ò ní bá a pè bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òun lè pè bẹ́ẹ̀, ó dẹ̀ ní right láti ṣe bẹ́ẹ̀ nítorí pé ilé ìdílé tó ti ń jẹ ọba actively lòun ni Ashley ti wá. The same way tí kábíyèsí gan wá láti ìdílé tí wọ́n ti ń jẹ ọba, torí tí wọ́n bá wọn ṣe jẹ́ pé àwọn náà wá wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́. So tó bá kan, tó bá possible, tó bá roll lọ sí Láfogíjọ ruling house, Láfogíjọ ruling house yẹn, they can say Agbẹ̀dẹ royal compound should produce ọmọ òye tó máa fi jẹ Ọọ̀ni, kí wọ́n ṣe kí ni, kí wọ́n mú ọmọ kan, fa ọmọ Ashley sílẹ̀ lé ọmọ tó bí, kí wọ́n fà sílẹ̀. Ọmọ tí Ashley bí, tó lórí Ashley bí, is a double royal, double royal ni. Ẹni ọmọ tí olórí Adérónkẹ́ bá bí is also a double royal. Apart from their father being from a ruling house and also being the Ọọ̀ni, their mother as well, because pé wọ́n jẹ́ obìnrin ni, àwọn náà bá ti jẹ, àwọn náà ní àwọn ìyá wọn tó bí wọn, they can also be the, if not that because wọ́n jẹ́ obìnrin, tó bá kan ìdílé wọn náà, wọ́n lè jẹ, wọ́n ní right láti jẹ ọba because she has a blue blood, the same blood that Kábíyèsí also had. Baba has a blue blood, hence why he can be chosen from that royal house to be the king. Olori Ashley also has that same blue blood that Baba has. So if it turns to her own ruling houses where she comes from, they can choose her child because she's a woman. Wọn ò ní lè mú òun fúnra rẹ̀. Ṣùgbọ́n ọmọ tó bí, wọ́n lè ṣe kí ló lè fa ọmọ tó bí sílẹ̀. Ruling house yẹn ní compound, wọ́n lè sọ pé ọmọ Ashley, ọmọ tó bí can be a king. Ọmọ tí olórí Ashley bá bí can be a king. So aside from their father, their mother also, they can through their mother be the king of Ile-Ife. Nǹkan tó mìíní nìyẹn o. If they can be a king, it is not from their father, it is from their mother. Wọ́n lè jẹ ọba. Tó bá kan á pé from á pé after Gẹ̀ẹ́sì ní Láfogíjò, bó ṣe fẹ́ kan Láfogíjò nẹ́sìn yẹn, wọ́n lè ṣe kíni nínú family Láfogíjò ní rural house yẹn, ní ruling house yẹn, wọ́n lè sọ pé òkè o, ah, agbẹ́dẹ́gbẹ́dẹ́ ó yẹ mọ́ ọmọ wa, kí wọ́n ṣe kíni, kí wọ́n mú ọmọ Ashley. Ṣe ti rí pé is the crown prince from our mother side, not from the father. The father will not call him a crown prince because kò ń ṣe bàbá sọmọ, but níbi tí mummy ẹ̀ ti wá, ó wà entitled sí orí àpèrè yẹn, basically being entitled to that post in twice, in just two double double blue blood lọmọ náà ní. Bàbá Ọọ̀ni, ìdílé àjọba, ìdílé àjọba náà ní ìyá, royal, two royal blood lọmọ náà ní. Ọmọ tí olórí Rónkẹ́ náà bá bí, two royal blood lóní. Ṣé to understand bẹ́ẹ̀ yẹn? And it does not really comes, I mean, from Gẹ̀ẹ́sì ruling house that Kábíyèsí Adéyẹyè came from, the last time that that family Produced, I mean that, I mean, let me say that family, I mean the royal house rather, produced a king. Ìgbà tó sún kàn wọ́n tó produce king last wasn't it like 120 or 130, just less than 150 years, like that maybe 120 or 130 years ago was the last time that Geesi ruling house produced a king. That is the first, ìyẹn Ọ̀jájá the first, Ayíkítí nínú àrán, Ayíkítí nínú àrán, Ọ̀jájá kìíní. Ọ̀jájá kejì ní Ọọ̀ni Adéyẹyè. Ọ̀jájá kìíní tí Geesi ruling house tó produce was like 120, 130 years ago. Ayíkítí nínú àrán, ìyẹn the first Ọ̀jájá. So look at that years, look at that years, like 130 years ago. I hope you guys understand now, like 120, 130 years ago, that's a long time. Òun mo ṣe máa ń rẹ́rìn tí àwọn fans àbáwọn lẹ́yìn Naomi tó máa hype, tó máa hype, tó máa hype. Bóyá àìnímọ̀ wọn ní o, bóyá wọ́n rò pé kódà ká nípa ayé àtijọ́ gan, the way tán ṣe ń ṣe yẹn, ẹ máa rò pé àwọn people ilé poison kábíyèsí, because they were like too desperate, thinking probably ọmọ tó bí òun ló máa wà lórí àpèrè bí àti bàbá bá lọ. Bóyá wọ́n gbàgbé pé Ọọ̀ni tó jẹ́ kí ilé tó wà lórí àpèrè gan tó débẹ̀ kò ń ṣe bàbá ẹ̀. Wọn wá láti the same ruling house, kì í ṣe bàbá ẹ̀. Now, even though I've explained this, I hope you all understand. I see some one other comment that I really want to put into the right perspective. Now, nobody is shading Olori àbí Prince Bobowa Tade. No, please. The thing is, because some people are like, Prince Tade cannot be eligible to be a crown prince, àbí pé di ọba tán bá mú, tán bá fẹ́ mú láti family bàbá wọn. No, please, no, not because of pé because the mother divorced Kábíyèsí and took him away. That's the really why ní pé wọn ò tọ́ lọ́dọ̀ bàbá àbí kìnnìkan kìnnìkan, so wọn ò lè choose ẹ̀. Rárá o, kì í ṣe pé kò ń sọ pé maybe because he did not grow up in the palace with bàbá àbí. No, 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 please, no, it has nothing to do with this. That does not make Prince Tade not eligible. Please, no, no. Ẹ má jẹ́ rárá, kò rí bẹ́ẹ̀ o. Ẹ fi bọ̀bọ́ mi lẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ṣé ti gbàgbé ni? Wọn kì í ní Ifẹ̀, wọn kì í tọ́ ọmọ ọba láàfin nífẹ̀ẹ́. Ọ̀ọ́ni tó gbèsè lọ bèrè, ṣé gbogbo ọmọ tí wọ́n bí sórí, ṣé Ilé Ifẹ̀ lọ́n ti tọ́ àwọn ọmọ yẹn? Ṣé inú palace lọ́n ti tọ́ wọn ni? Rárá. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà gangan Adéyẹyè tó wà lórí àpèrè lẹ́ni tó bí Tadé ọ̀hún, inú palace màkọ́ lọ́n ti bí wọn. Wọ́n bí Ọ̀ọ̀ni Adéyẹyè sínú palace débi wípé bóyá bàbá tiwọn tó bí wọn gan jẹ ọba. Bàbá wọn ń ṣe wọn ò jẹ ọba, ìyá tó bí wọn ò jẹ ọba, wọn ò bí wọn sínú palace débi wípé bóyá wọ́n fẹ́ tọ́ wọn nínú palace. It was not, wọn ò tọ́ Ọ̀ọ̀ni Adéyẹyè nínú palace. Wọn ò ń tọ́ ọmọ Ọ̀ọ̀ni nínú palace on a very good day. Prince Ọ̀ọ̀ni Adéyẹyè, inú palace kan náà ti tọ́ wọn. Aláyélúwà Ọ̀ọ̀ni Adésọjí Adérẹ̀mí, wọn ò tọ́ wọn nínú palace. Ọ̀ọ̀ni Adésọjí Adérẹ̀mí, Ọ̀ọ̀ni Síjúwadé, wọn ò tọ́ wọn nínú palace. Ọ̀ọ̀ni Adéyẹyè tí bàbá Tadé tẹ̀ ń sọ yìí, inú palace kan náà ti tọ́ wọn. So because Naomi took Tade away does not mean that Tade will not be eligible rárá to be ọmọ ọba. No, ọmọ ọba ni lọ́jọ́ kọjọ́. Nobody can take that right away from him. He is a prince. The same way tí gbogbo àwọn ọmọ tí bàbá tó bí lọ́kùnrin náà ṣe jẹ́ prince náà ni Tade jẹ́ prince. Torí pé kò wà nífẹ̀ẹ́ àbí ìyá ẹ̀ gbé lọ, it has nothing to do with it. That does not change his identity. He is a prince any day, anytime. The father gangan tó bí òun fúnra ẹ̀, wọn ò tọ́ ní palace. So pé wọn ò tọ́ ní palace yẹn kò ní kankan ṣe pẹ̀lú eligibility or no eligibility. Please, no, it does not remove him being a prince from it. No, rárá o, kò ń ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá rárá o. And again, not because pé bóyá àwọn Ọọ̀ni tó máa ń jẹ, kì í ṣe pé bí ìyá gbogbo wọn ó láti jẹ́ láti Ilé Ifẹ̀. Ọ̀dọ́ gbogbo Ọọ̀ni tó jẹ́ láti òkè délẹ̀, bóun ẹ̀ kó fẹ́ yàwó 100, ó máa fẹ́ ọmọ Ilé Ifẹ̀ ṣáá ni. Tí Ọọ̀ni bá ní ìyàwó 10, Ilé Ifẹ̀, culture, tradition, àṣà, ìṣe nífẹ̀ẹ́ òòyè lórí àpèrè baba ńlá wa. Bó o ní olórí 10, ó wà expected kí márùn-ún ní wọn kó jọmọ Ilé Ifẹ̀ tàbí mẹ́rin kí ó jọmọ Ilé Ifẹ̀. Bó o níyàwó mẹ́ta, o láti ṣe kí ni, ìkan tàbí méjì nínú wọn láti jọmọ Ilé Ifẹ̀. You have to marry ọmọ Ilé Ifẹ̀ 100%. So will I say it's a coincidence that most of the Ọ̀ọ̀ni tá a jẹ, tí wọ́n jẹ nílé Ifẹ̀, majority of gbogbo ìyá wọn, ọmọ Ilé Ifẹ̀ ni wọ́n? Tíyàn bá sọ yẹn, ó máa jẹ́ kó máa look bẹ́ẹ̀ ni wípé ok, àwọn ìyàwó tí wọ́n wá bí, àwọn tí wọ́n wá fẹ́ táwọn Ọ̀ọ̀ni yẹn fẹ́ o, tí wọ́n ń ṣe ọmọ Ilé Ifẹ̀, gbogbo àwọn ọmọ táwọn èèyàn bí ń kọ́? Ó máa sound somehow. So let me just, just to make everybody happy, let me just say it's coincidence that gbogbo àwọn ìyàwó tí Ọ̀ọ̀ni fẹ́, gbogbo àwọn tí wọ́n jẹ́ Ọ̀ọ̀ni, àwọn ìyá tó bí wọn fún bàbá wọn, ọmọ Ilé Ifẹ̀ ní gbogbo wọn. Let me put it like that. Coincidence ni jẹ́ n sọ bẹ́ẹ̀, because mo rí àwọn èèyàn tó ń comment náà tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi. Mo kàn ní pé kí n put ìyẹn náà right. So let us drop that confusion, gossip. Let's drop it up. Gbogbo ìyàwó mi tí bàbá fẹ́ tí wọ́n ń ṣọmọ Ilé Ifẹ̀, gbogbo ọmọ tó ń bá bí náà, gbogbo wọn ni wọ́n wà eligible. Kò sọmọ tí ò wà eligible. Kò sí èyí tó lórí márùn tó lórí mẹ́fà rárá o. Ìyàtọ̀ kékeré náà ló wà. Mo dẹ̀ ti ṣàlàyé ẹ̀. Àwọn ọmọ tí ó wà coincident pé àwọn ìyàwó tí bàbá fẹ́, àwọn olórí tí bàbá fẹ́ láti Ilé Ifẹ̀, wọ́n happen to be from a active royal house, royal house, a active royal house. Them being from a ruling house, and not just from a ruling house, in that ruling house that they come from, the royal compound that they descend from happens to be active, pé wọ́n ti jẹ Ọ̀ọ̀ni níbẹ̀, wọ́n ti produce Ọ̀ọ̀ni. Bí a kì í sọ pé ó wà coincident fún kábíyèsí náà ni, orí wọn ló bá wọn ṣe láti rí àwọn olórí tó jẹ́ wípé wọ́n wá láti ruling houses, tó jẹ́ pé ruling house dẹ̀kẹ̀rẹ̀ tí wọ́n ti wá dẹ̀kẹ̀rẹ̀, royal compound tó produce wọn, wọ́n ti ṣe kíni, wọ́n wà active, wọ́n ti jẹ Ọ̀ọ̀ni níbẹ̀ dáadáa. Jẹ́ n sọ bẹ́ẹ̀ fún bàbá pé orí ló bá bàbá ṣe àti àwọn olórí náà. But other than that, gbogbo ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe ọmọ Ilé Ifẹ̀ tí kábíyèsí fẹ́ lákọ̀ọ́kọ́. Lẹ́ẹ̀kejì, any number that they are, gbogbo ọmọ tán bá bí náà, 100% ọmọ Ilé Ifẹ̀ ní gbogbo wọn. Gbogbo wọn dè ṣe kíni, wọ́n wà eligible. They all have the blue blood in them, so they can, it does not exclude or deprive them rárá o, no. Unfortunately, kò ń ṣe oyè bàbá sọmọ. Kò sí nǹkan tó ń jẹ́ crown prince. Ọmọ crown prince tó ń bá pè nílé Ifẹ̀ is because orí bá bàbá ṣe àti àwọn ìyá tó bí wọn, wọ́n wá láti ruling house tó jẹ́ pé royal compound tó produce wọn, wọ́n wà active. Òun nìkan, òun nìkan, that's just it. And baba will not be the one to do that, láti pa àwọn ọmọ yẹn crown prince àbí láti treat wọn specially. Kò rí bẹ́ẹ̀. Dó orò àwọn nǹkan tó máa ṣe tí bàbá bá bímọ, èyí tí àwọn olórí yìí bá bí méjì tí mo sọ yìí, ó máa ṣe kíni, ó máa yàtọ̀ díẹ̀ sí àwọn ọmọ tí àwọn olórí tí wọ́n ń ṣe ọmọ Ilé Ifẹ̀, tí wọ́n wá láti royal house nílé Ifẹ̀ tán bá bí. Bí bàbá bá ṣe ń ṣe tí wọ́n fún wọn, àwọn royal, because the mothers too are from so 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 so, àwọn náà máa tún ní àwọn nǹkan tó máa ṣe so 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 so. Bẹ́ẹ̀ ló ṣe rí. Just that, please. So let us come out, don't let us read meaning to it more. No, don't let us. If Olori Ashley is calling her son a crown prince, it is from her own side of the family, not from her husband's side. It is from her own side, because she also got the blue blood. So her child can be, it is from her own side. Tó bá kan Láfogíjo, Láfogíjo lè, wọ́n lè mú ọmọ láti Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ àbí láti Adágbá, kó jẹ́ pé ó fọ̀ sí ọmọ Ashley ló máa mú, àbí kán mú láti ọ̀dọ̀ Adérónkẹ́.
Royal house táwọn náà ti wá, royal compound wọ́n ti produce Ọọ̀ni, wọ́n lè mú náà kó ok, ọmọ Adérónkẹ́ ni kí wọ́n mú. So ìdí táwọn méjèèjì yẹn tí wọ́n ṣe lè pe ọmọ tí wọ́n bá bí ní crown prince àbí kò ń ṣe crown prince nìyẹn. Side títí wọn nìyẹn, not from Ọọ̀ni, not from Kábíyèsí. So don't read too much meaning into it. Let us be happy for Baba, that's the most important thing. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àwọn ọmọ yẹn, wọ́n bí wọn láyọ̀ àtàlàáfíà. Gbogbo wọn dẹ̀ máa dúró, wọn máa dìgbà fún ìyá àti bàbá tó bí wọn àti gbogbo ọmọ tí bàbá máa bí lágbára Elédùmarè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà. Àgbo ọfà ẹ̀ lélẹ̀ tẹ́ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá a máa ń ṣe, tá a máa ń fi ọtí ṣe látorí iná, tá a máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá a bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fọ́mọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ́ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ́ bá ti fẹ́, à á sọ fún wa. Àwo ń ṣe, àwo ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, a bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ́ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àbí tábẹ́ bá fẹ́ jù, àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé ẹ mọ̀ pé time Nigeria is not the same? Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látorí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè, size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ́ bá need 1 litre, ṣé rí 1 litre yìí, 1 litre lélẹ̀. Ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So Tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí: 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso. UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you, ma.